Ẹ̀yin èèyàn mi, wọ́n ní pé Kàrímọ́ sọ fún Àdúrà yìí pé kí Àdúrà sá lọ nínú conversation tó wà tẹnìkan jọ make, pé Àdúrà, tó o bá ní information tó o fẹ́ sọ, tètè yá sá lọ, bóyá kó o lọ Canada àbí kó o lọ US àbí kó o ṣáà make sure pé o sá kúrò ní Nàìjíríà. So tó o bá sá kúrò, wàá lè ṣe kí ni, wàá lè tú àṣírí tó o fẹ́ sọ. Kàrímọ́ wá bọ̀tà yìí pé òun ò sọ bẹ́ẹ̀ fọ́ ẹni tọ̀hún o. Kàrímọ́ wá ṣàlàyé bí ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́. Ó tún wá play voice note kan. Ẹ wò ó, ẹ̀yin èèyàn mi, ṣe kí ẹ ò kí báwo ni kí n ṣe sọ pé bẹ́bẹ́ ṣe kí ni, bẹ́bẹ́ sì ń bẹ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wò ó, àṣírí máa tú. Kàrímọ́ tú pẹ́rẹ́pẹ́rẹ́, ó ṣàlàyé pé ń bo lòun ti sọ bẹ́ẹ̀ gbà kan. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n bẹ fún gbogbo wa. Ẹ já wa lọ.
Máa wò pé what's going on. Láàárọ̀ ńgbà tó pè mí, ńgbà tó kọ́kọ́ pè mí, mo miss ẹ̀, mo wà níbi iṣẹ́. Ìgbà tí mo wá ní time, mo wá take a quick break, mo gbé call wọn, mo bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé mo wà níbi iṣẹ́. Ṣẹ̀rẹ́ àwọn tó bá ń record èèyàn, téèyàn bá record èèyàn, ẹ má blame ẹnìyẹn. Ẹ̀yin tẹ́ believe mi, ẹ bá mi gbélé, you don't live with me. Bóyá grace of God àbí nǹkan kan tẹ́ ẹ rí lẹ ṣìṣe ń fi ń believe mi di àkókò yìí, 'cause there are some lies tó jẹ́ pé wọ́n ń pa mọ́ mi gan, tó jẹ́ pé ẹ̀yin gan máa wò ó lọ́kàn yín pé, "Ah, ṣé Kàrímọ́ ń gbé wa mọ́ra ni? Mummy Jẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé wọ nìkan ló máa ń saint all the time ni?" Àwọn ẹlòmíà máa bira wọn gbà, eléyìí o saint, tọ̀hún o saint. Àwọn kan wà rẹ kí wọ́n rí evidence, wọn rí evidence, wọn àwòkè lóòótọ́ lẹ́ni. Báwọn ẹlòmíì wá rí evidence kan tó believe pé àà ẹ̀dẹ̀ ṣe báyìí. Àwọn ẹlòmíì àtún rí evidence tán, wọ́n á tún máa ní "Irọ́ náà ni ṣe get." If only I recorded that call, if only I don't have to explain myself, I will just play it for you guys. Wọ́n wá pè mí, wọ́n ní the first thing he told me, Àdúrà fẹ́ sọ̀rọ̀. Nǹkan mẹ́ta ló sọ fún mi pé Àdúrà fẹ́ ṣe. Àdúrà fẹ́ sọ̀rọ̀, Àdúrà need sick no, Àdúrà fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, Àdúrà need lawyer, Àdúrà need security. Mo ní Àdúrà fẹ́ sọ̀rọ̀, mo ní that's fine, tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ah, kò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, ó need lọ́ọ̀yà. Mo ní lọ́ọ̀yà fún kíni? Ó fẹ́ sọ̀rọ̀ nípa Àdúrà náà fẹ́ sọ̀rọ̀ nípa ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀. Mo ní tàdúrà bá fẹ́ sọ̀rọ̀ nípa ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kó sọ̀rọ̀ náà. Wọ́n ló nídìí lọ́ọ̀yà, ó nídìí lọ́ọ̀yà. Mo ní kí ló dé tó nídìí lọ́ọ̀yà? Ó nídìí lọ́ọ̀yà láti sọ̀rọ̀ gbogbo defamation of character tó ń lọ níta tí Yomi ṣe. I now said, tàdúrà bá nídìí lọ́ọ̀yà, ẹ lọ gba owó lọ́wọ́ ìyá ẹ̀. Tí n bá sọ bẹ́ẹ̀ fún yín, King White, kí ìsà òkú kó dáa fún mi. Àmọ́ tí n bá sọ bẹ́ẹ̀ fún yín, kí ìsà òkú dáa fún yín. Mo ní ẹ lọ gbowó lọ́wọ́ ìyá ẹ̀, torí ìyá Mohbad tẹ̀rí yẹn, tí ìyá Mohbad bá ní 20 billion lọ́wọ́, wàláhì ẹ lè mọ̀, ó máa tún máa gbà lọ́wọ́ ẹ̀yin tẹ ní 1 million ni. Mo ní ẹ lọ gbowó lọ́wọ́ ìyá ẹ̀ kán fi gba lọ́ọ̀yà fún ìyá ẹ̀. Ṣáà lówó lọ́wọ́, àyè ò lówó lọ́wọ́. Àwọn sì rí statement of account mummy ẹ̀ ní few days ago. Mo lẹ́yìn lẹ sọ pé ìyá Mohbad ò lówó lọ́wọ́, èmi mọ̀ pé ìyá Mohbad lówó lọ́wọ́. Ṣé mo bó ṣe ń yí mi, mo yíra mi kúrò ní ibẹ̀ yẹn because mo rí i pé another donation tún ń bọ̀ tó fẹ́ gbà lọ́wọ́ mi nìyẹn. Recently lọ́dẹ̀ gbowó kan lọ́wọ́ mi tó yẹ pé wọ́n ti take care owó yẹn, tẹ́yìn tún wá gbà mí lọ́wọ́ mi kí tó ní ẹ bá ń kówó mi padà. That's who I am. I'm sorry. Ẹ gbé security wá bá mi, wọ́n dẹ̀ ti take care owó yẹn. According to bí mo ṣe gbọ́, wọ́n níyàwó yín ti take care owó, ẹ̀yin gba owó lọ́wọ́ mi, ẹ lọ gbà lọ́dọ̀ wọn apọkọjáyé. Gbà tí mo dẹ̀ gbọ́, King White, ẹ bá mi mú 150 mi tí mo fún yín padà. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, 100,000 ló dá padà fún mi. 50,000 tó kù tí wọ́n fún mi, Ẹ jẹ́ kí n fi message tán, excuse tán fún mi o. Wọ́n lọ́lọ́pàá táwọn sanwó fún, 100,000 ló dá padà, kò dá 50,000 tó kù padà. Tèmi bá fẹ́ bá wọn fà á sìn, màá ní ọlọ́pàá, ẹ jọ, ṣé àwọn ọlọ́pàá tá a mọ̀, ọlọ́pàá Nàìjíríà gbowó lọ́wọ́ èèyàn, á tún dá padà? Ẹ jẹ́ ìrẹ́ mi sọ̀rọ̀ yẹn. Ẹ ọkọ ó ti jí, wọ́n sùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n fi response. Nígbà tí wọ́n dẹ̀ sọ statement yẹn, mo kàn gbójú ni, mo ní kò ní 50,000 tó kù ní, jẹ́ kí n gbójú. Ah, mo ń bọ̀. Máa fa àwọn nǹkan kan wọ̀nyí. Ó ń dànù. Ẹ̀yin tẹ́ bá mọjọ́ conference, ṣé ẹ mọjọ́ conference kan lọ fún tí Yomi lọ, tí King White náà lọ? Good evening, sir. Babájídé, good evening, sir. Ṣé ẹ mọjọ́ conference? Ẹ̀yin tẹ́ bá mọjọ́ conference àti date tí mo fẹ́ fi òun lélẹ̀, ìwọ kúrò ń bẹ̀. Good evening, Princess. Ṣe ti rí King White? Mo wá ní, "Kindly send me the 150K, kindly send me the 150K." Account number yẹn òun ni mo fọwọ́ bò yìí. Ṣe ti rí receipt tí mo fi gba owó mi padà lélẹ̀? Èmi ò ń parọ́ o. Ṣe get? Ṣe ti rí? Kò sí ní. Ṣe ti 100,000 mi tí mo gbà padà lélẹ̀? Ṣe ti rí? Mo gba 100,000 yẹn padà. Ń bọ̀ o. He now said, "I will forward the 50K balance immediately the officer forward it, mama." Mo ní, "Okay sir, thank you." And that was January 16. Ṣé ti rí? January 16. Ṣé mọ̀ pé torí olórí burúkú kí ló ń pe wèrè yìí, paná ojú kan tọ̀kan tó ní báwo làwọn èèyàn ṣe máa ń ní relationship, orúkọ tó bá wùn ẹ́ tó bá tag mi ló wùn ẹ́, ló wùn ẹ́. Ẹ̀yin lèèyàn gbá tó ti kọ́kọ́ fún lówó tó wá parọ́ fẹ̀yìn dẹ́ẹ̀dẹ̀ mọ̀. Good evening, good evening, welcome. Karimo, ah, ṣé o Karimo favourite wà? Ah, mi mọ̀ pé mo ní favourite o. Welcome, ah, thank you, welcome. Ṣe get? Nígbà tí èèyàn gbà mí, tí mo find out, tí mo dẹ̀ ní èmi máa gba owó mi o, ẹlòmíì ò ní sọ bẹ́ẹ̀, bókọ̀ràn kó sọ bẹ́ẹ̀, ṣọ́n flag ni. Ṣé ń gbọ́ mi? Am I audible? Am I audible?
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
We are with you. We are with you.
Bókọ̀ràn kẹlòmíì ní àwẹ̀ fún mi lówó mi o, á lọ máa tẹnu bọlẹ̀ lẹ́yìn. Kàkà kémi wá tẹnu bọlẹ̀, King White, mo ti gbọ́ pé wọ́n ti san gbogbo owó o. Kí ló dé tẹ wá gba 150 lọ́wọ́ tèmi? Ó yá, mo tẹ fí àbí báwo lọ ṣe ń sọ? Ẹ bẹ́ mi mú owó tèmi.
Ní Kudina, ba ní kudina.
Bá ní kúdínà. Mo dẹ̀ gba owó mi ní ọwọ́ wọn lọ́fíìsà táwọn kówó fún, ó sì kù 50,000. Ẹ jọ, ṣọlọ́pàá Nàìjíríà máa ń gbowó kan dá padà fún security? Now, ẹ rí i pé mo tún sọ "Thank you, sir" politely ni mo fi gba owó mi.
Mo ti mọ̀ nínú ara mi pé ẹni yìí àgbà yahoo ni. Ẹmu tefis, let's go. Yeah. Mo mọ̀ pé àgbà yahoo lẹni yìí. Mo gbowó mi, kò dìjà. 50K mo dà sí wọn lára. Ṣe get? Nígbà tọ́rọ̀ tèmi jáde, tí tèmi náà lòun fún wọn 500, tó lòun fún wọn 500, ẹ̀yin onírun òkú yìí sìn, kílẹ̀ ń wá kiri sìn? Mo pè yín bí ni, àbí tiyín náà sí lára yín? Kì í ṣe olè lẹ́yìn náà ni. Wèrè kan tó wọlé sìn tó fi fọ́tò àṣànà wọlé, tọ́wọ́ mi bá tẹ̀, màá ṣá ẹ̀ ń blocking ni. Ṣe get? Mo dá 50K tó kù sí wọn lára, but mo ti ìgbà tí mo wá gbọ́ 500 yìí ti tẹ́, mo tún àgbà, ṣé bí máa yìí ṣe gbowó lọ́wọ́ mi ló tún gbà lọ́hùn ni? Mi ò kúkú sọ síta, mi ò ṣẹ́ ní tẹ̀, mo kà sára because mo mọ̀ pé àgbà yahoo ni wọ́n. Dragging pé wọ́n drag ìyàwó wọn ṣe 72 hours kọ́ ní dragging yẹn. Mo náà, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó yìí? Ṣe get? Ló jẹ́ kí n dá sí. Now, ṣé ẹ wo January 16 sí February 26, ṣé mọ̀ pé kò jìnnà síra wọn? No, February 25, ṣé mọ̀ pé kò jìnnà síra wọn? Nígbà tó tún wá sọ fún mi pé Àdúrà fẹ́ gbà lọ́ọ̀yà, tí mo dẹ̀ mọ̀ pé àṣírí kan ṣẹ̀ tú, ṣe get? Kò dẹ̀ ń ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì tó máa ti gba owó táṣìírí wọn ṣẹ̀ máa tú, tó máa máa cover ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí King White bá ń yí ọ̀rọ̀ mọ́ yín lọ́wọ́ báyìí lójú lójú ẹ̀yin fúnra yín, à gìrì àgbéyàn. But èmi máa ń sọ to his face, máa ní, "I don't trust your judgment and I don't trust your instinct. Most times when you talk, I don't trust your judgment." Bí mo ṣe máa ń fi òyìnbó pọ̀n lé nìyẹn tí máa ń sọ fún wọn. Now, ẹ wá pè mí, ẹnu fẹ́ gbà lọ́ọ̀yà. Mo ní ẹ lọ gbowó lọ́wọ́ ìyá ẹ̀, torí èmi kúkú mọ̀ pé tó bá jẹ́ pé ó nídìí owó lóòótọ́, ìyá Mohbad tèmi mọ̀ ò ní kó gbogbo ẹ̀ lẹ̀, kò tiẹ̀ ní kólẹ̀ ni. Tó bá dẹ̀ máa kólẹ̀, gáhùn orí ẹ̀ ló máa kólẹ̀. Mo mọ̀ pé ńgbà tó bá fa ọ̀rọ̀ yẹn lọ, fa ọ̀rọ̀ yẹn bọ̀, ó máa dé ọ̀dọ̀ tèmi, tèmi náà máa tọwọ́ bá pò. Mi ò ṣẹ̀ṣẹ̀ ń tọwọ́ bá pò. Liars don't last náà ò ṣẹ̀ ń tọwọ́ bá pò. Ṣe get? Àtàwọn kọ̀ọ̀kan tí mi ò fẹ́ dárúkọ, but kò ní jẹ́ conversation láàrin èmi àti King White mọ́, torí pé owó tán bá gbà, wọ́n máa fi ṣararin dín ni. Mo ní ẹni kì í yá ẹ̀ kówó lẹ̀, wọ́n ní ìyá ò lówó lọ́wọ́. Òkè ó di Àdúrà fẹ́ sọ̀rọ̀, ó nídìí lọ́ọ̀yà, ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, Àdúrà nídìí security. Ah ah. Mo ní security lọ síbo? Ó fẹ́ ṣó fẹ́ lọ tọ̀, ó nídìí security. Ó fẹ́ ṣe gbá, ó nídìí security. Mo wá ní kí ló dé tí Àdúrà nídìí security? Ah, anywhere tó bá ń lọ. Mo ní King White, gbogbo owó tẹ́ ẹ fẹ́ máa sọ fún security yẹn, ẹ ẹ̀ ṣe pa gbogbo owó yẹn pọ̀ kó fi travel. Tó bá travel, ọ̀rọ̀ tó fẹ́ sọ, kó sọ ńgbà tó bá débi tó ń lọ. Mo ní ọlọ́pàá tẹ́ ẹ bá gbà fún Àdúrà, òun ló máa múṣẹ́ ẹ lẹ̀, òun ló máa mú pàṣẹ ẹ lẹ̀. Bí mo ṣe sọ statement yẹn, mo ná ọlọ́pàá tẹ́yìn bá rò pé gbà fàdúrà pé kó máa ṣọ́ Àdúrà, òun ló máa mú pàṣẹ ẹ lẹ̀. Then kí ló dé tí ọlọ́pàá fẹ́ máa ṣọ́ Àdúrà lọ́wọ́, ṣọ́ Àdúrà lẹ́sẹ̀? Is there something that Àdúrà need to tell the public? Is there something tàdúrà mọ̀ ń pa kú ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ sọ fún public ni? If that be the case, tàdúrà bá travel, mò ń sọ, mò ń là ó, tí Àdúrà bá travel, tó bá débi tó ń lọ, ẹ jẹ́ kó lọ sọ nǹkan tó fẹ́ sọ ń bẹ̀.
Instead tẹ́ fi máa fi security ṣọ́, for how long lẹ fẹ́ máa fi security, long lẹ fẹ́ máa fi security? Ìgbà wo ni? This is what I said. Ngbà ah, mo skip ibì kan. Ngbà tí mo ní kó lọ gbowó lọ́wọ́ ìyá ẹ̀, wọ́n ní ìyá ẹ̀ ò lówó lọ́wọ́. Mo wá níbo lẹ ti fẹ́ rí owó lọ́ọ̀yà? Wọ́n ní public àdá. Mo ní public àdá, public wo? Wọ́n public wo? Wọ́n. And I said to myself, well, here we go again. On several occasions, King White to be emphasizing on Yomi is cashing out. Baba ti gba 200 million. Then yesterday, I don't know how authentic that word is. That statement is jàre. Èmi ò tí ì rí bí kankan lórí TikTok o, though I've been busy with job for a couple days, but ẹ jọ̀ọ́, ṣéèyàn kan ti rí bí kan tí Mummy Lighton sọ pé àwọn fẹ́ gba owó lórúkọ àdúrà? Because King White ń sọ fún mi lánàá pé àwọn rí gbọ́ pé Mummy gba 19 million, wọ́n fẹ́ forúkọ àdúrà gbà. That was part of the conversation we had yesterday. Mo wá ní Mummy Lighton, mo níṣẹ́ mẹ́ni tẹ́ ń sọ yẹn ṣá, ẹni yẹn mà ló gba odindi owó fún bàbá Mohbad. Mi ò dẹ̀ ṣúọ̀ nǹkan tí n bá ṣúọ̀ ni máa sọ. Mo mọ̀ pé Arífá súnmọ́ Mummy Lighton, ó dẹ̀ súnmọ́ King White. Ibi tí statement yẹn ti jáde, I don't know, bọ̀dọ̀ ẹni tọ́kàn mi kọ́kọ́ lọ, òun lọ́dọ̀ Arífá. Bóyá wọ́n ń plan ẹ̀ ní o, bóyá wọ́n ti sọ, I don't know. Ẹ wá bọ́ta, ẹni ṣèbẹ̀ gbọ́ pé èèyàn kan, àbí wọn ò sọ̀rọ̀ yẹn lánàá lórí péjì wọn pé ẹ gbọ́ pé èèyàn kan fẹ́ forúkọ àdúrà gbowó, táwọn èèyàn ní háà, kí ni, kí ló dé tó ẹ bọ́ta? King White, tó bá jẹ́ pé ọmọ kọ nìyí, kí ló dé tí ẹ sọ pé Mummy Lighton ni ó fẹ́ ṣe nǹkan yẹn? Kí Mummy Lighton wá fèsì yín, ẹni ẹ gbọ́ pé èèyàn kan kò ẹ sọ fún èmi lórí kọ́ pé Mummy Lighton, tí n bá dẹ̀ parọ́ mọ́ yín, kí ìṣẹ̀dá yín kó dáa fún mi. Ṣùgbọ́n tí n bá parọ́ mọ́ yín, tó jẹ́ ilẹ̀ bọ́tà tẹ̀ parọ́ mọ́ mi, ìṣẹ̀dá mi á dáa fún yín. Wọ́n ń gbé mi sọ́lá, ẹ káàbọ̀ mọ́. Ẹ wá bọ́ta, ẹní Kàrímọ́ sọ pé kàdúrà sá lọ. Níbo mo ti bá sọ pé kó sá lọ? Níbo làdúrà fẹ́ sá lọ? Kó sá lọ bo? Ẹ fẹ́ fìyẹn subject mi fún dragging lọ́dọ̀ àwọn tí ń bàbá, àbí lọ́dọ̀ àwọn tí ò fẹ́ràn mi, àbí ẹ fẹ́ fi sọ mí sí dragging, àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n fẹ́ fi cash out, wọ́n fẹ́ fi cash out.
Cash out, okay. Èmi ò ní kàdúrà sá lọ, èmi ò ní kàdúrà sá lọ. Ẹ wá gbé àdúrà sórí fóònù, ẹ wá ní ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn. Àdúrà ò ṣe èmi o, ò ṣẹ̀ mí, ò dẹ̀ sílé ayé wá o. Bó pẹ́ bóyá orí ẹ̀ á dire. Ó sílé ayé wá, àwọn òbí ló ṣìyàn, òbí ló ṣìyàn. Èmi dẹ̀ tún máa sọ àdúrà, nǹkan tó bá mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀, sọ. Tí Nàìjíríà ò bá ń ṣe ibi tó o ti fẹ́ sọ, torí èmi ò tiẹ̀ mógun security lọ́tún lọ́sì. Àdúrà nídìí security, èèyàn ò níṣẹ́ lọ́wọ́. Mo ti bá yín sọ̀rọ̀ yìí náà pé ẹ jẹ́ kọ́mọ yìí lọ sẹ́nu, bójú ó máa lọ kọ́ṣẹ́ ni, bójú ó máa kàwé sí ni, bójúmọ́ ṣe ń mọ́ lọ́jọ́ ń dínkù sí. Ẹ jẹ́ kàdúrà padà sí school tàbí kó lọ kọ́ṣẹ́. Ẹ dẹ̀ ní school ló máa padà sí, àbí bẹ́ẹ̀ kọ́? Níbo ni mo ti wá bá yín sọ kínní? Níbo ni mo ti bá yín sọ kínní? Níbo ni mo ti bá yín sọ yẹn? Hmm? So please don't bring anybody up o. Níbo ni mo ti bá yín sọ ìyẹn?
King White pé mo ní kàdúrà sá lọ. Kí ló dé tí mo ní kí àdúrà sá lọ? Èmi ò ní kàdúrà sá lọ. Àní láti bẹ̀rẹ̀ justice yìí, èmi ò ní ṣàbòsí. Ṣebí òkú ọ̀run wà láàrin èmi àti yín. So ẹ jọ, ṣé mo ti clear part yẹn àbí mo tún need láti emphasize lè comment section? Do you still need me to say more on pé kàdúrà sá lọ àbí kàdúrà má sá lọ? Ṣẹ̀ṣì fẹ́ kí n sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé mo ti
Ẹ mummy J, ẹ jẹ́ ń bọ́lẹ̀ fún mummy Lighton, wọ́n náà wọ́n fẹ́ gòkè.
Ṣé mo ti sọ̀rọ̀ lórí
Ẹ jẹ́
Ẹ jẹ́ kèmí bọ́lẹ̀, ẹ jẹ́ kèmí bọ́lẹ̀.
Ṣé mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ àbẹ́ ṣì fẹ́ kí n sọ̀rọ̀ sí i? Àbẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ sí comment section because àtẹni
Ìtẹ́ ti sọ yẹn náà ó ti wà okay.
tẹ́
Ẹni tó bá máa believe yín kó believe yín. Ẹni tó bá ní believe yín kó get out.
I never said I never said Adura should run away o, and I will never support any injustice against Mohbad. I will never support any
Ní ti mọ́lẹ̀.
Wọ́n bá tiẹ̀ ní kán máa gba security fún àdúrà for how long?
Á dà fún yín, ìyá mi. Mo ní
So is it the public are funding the security forever?
We need more explanation about it. Nǹkan tó ní kálukú wọn bá fẹ́ ṣe kán ṣe é.
Àdúrà don't have a job.
Why are they sleeping at one side tí gbogbo wọn jẹ́ kọrí jọ síbì kan? Ọmọ tí ò ṣiṣẹ́, tí ò níṣẹ́, tí ò nábọ̀.
You told me.
Grandma, grandma, Mummy J.
Ma, ma, Ma,
Mummy J. Mummy J.
Ma.
Ẹ jọ, network mi yìí, ah, Olúwa o, network mi, ẹ jọ, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ jọ, ṣé
Ah, Jésù.
ń gbọ́ mi?
A wà pẹ̀lú yín, network yín ló break.
Ṣé ń gbọ́ mi?
A wà pẹ̀lú yín.
Network mi, WiFi mi ti kú, mo sáré ra data ni. Ẹ jọ, ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí?
A wà pẹ̀lú yín.
Idea tẹ mú wá yẹn kò ń ṣe wrong idea, kò ń ṣe wrong idea, because lórí platform olórí ẹbí lọ́jọ́ sí tọ́nà fẹ́ fún àwọn ẹni tó bá lè sọ̀rọ̀ ní àwọn agbẹ́ni yẹn kó Nàìjíríà kó lè lọ sọ̀rọ̀. Mi rò pé idea tẹ mú wá yẹn ó bad, because mi mọ ọjọ́ tó máa fi security ṣọ̀dà. Idea tẹ mú wá yẹn, mi rò pé ó bad, but torí pé òun fẹ́ cash out, òun ló ṣe change narration yẹn. Ó fẹ́ fi yẹn kó bẹ́ẹ̀ ṣe ti ṣàlàyé yẹn, ẹni tó bá yé fine, ẹni tó bá yé àwọn lọ́mọ.
Fast forward.
Even ṣé ń gbọ́ mi, Mummy J? Ṣé ń gbọ́ mi? Ṣe rí ọ̀rọ̀ pé èyí tán fi máa gba security fàdúrà kó travel out yẹn, èmi gan ti wà lórí platform ẹnu ìṣòrí. Mo dẹ̀ tún ti gbọ́ lẹ́nu àwọn tó kù pé tí àdúrà bá ṣe tán àti sọ̀rọ̀, even ní ọ̀dọ̀ Láti, pé tí àdúrà bá ṣe tán àti sọ̀rọ̀, páwọn ready àti protect ẹ̀.
Bẹ́ẹ̀ni, I remember.
Wọ́n náà ready àti protect ẹ̀, bó ṣe kán gbé travel ni. So nǹkan tẹ́ ẹ sọ fún kí ló ti ń pè é, light, I mean, King White, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Òun ló kàn lọ twist ọ̀rọ̀ yẹn, tó lọ change narrative yẹn.
Torí
Ẹni tó bá dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, ẹni tó bá ní bẹ̀rù Ọlọ́run ló máa ń parọ́ mọ́ ọmọ ẹnì kejì ẹ̀. Torí gbà tó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, mo lanu ni, mo lanu pé ṣe bí Kàrímọ̀ ló jáde lánàá nígbà tí wọ́n sọ pé àdúrà ò sí ní Nàìjíríà, tí Kàrímọ̀ ní kọ́ má dá anybody lóhùn o, pé àdúrà wà ní Nàìjíríà o. Ṣẹ́ni tán ló wà ní Nàìjíríà lánàá náà wá ti sọ pé ó yá, kó travel lénìí? How can that be possible? So nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ pé just relax your mind. Ẹ bá gbà bó ṣe explain yìí, tí ó bá gbà, fine. Ẹni bá dẹ̀ gbà, it's better for them. Ṣé àwọn tó bá fẹ́ dáwó, àwọn tó ń jẹ́ dáwó kú, tó wáyé wá ṣẹrú pé kán máa dáwó owó tí ò lérè, let them continue. Ṣùgbọ́n níta la wà, we are not contributing any nonsense money.
Not even pin.
A pin.
Instead of that, tí wọ́n bá rí àwọn beggar tó wà ń gbòòrò, kéèyàn ṣe wọ́n lóore.
Wọ́n ṣàánú fún wọn.
Torí nǹkan tí mo view ni wípé oníkálukú wa jẹ tiẹ̀ ni lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé bó ni mo ń play lálẹ́ ìsìn tí mo rí tí kí n wá sọ pé òun nìyá pé gbogbo wọn pé wọ́n máa bá òfóun at last ni, bóòlù sì máa rule gbogbo wọn last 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 tán wá tó àwọn òsì yẹn pé ọ̀dọ̀ òun náà ti máa gbàṣẹ tó bá yá. Ẹjọ́ kí ló mì?
Bóyá rọ́rọ̀ tàdúrà ti sọ fún.
Kí ló mì? Ó túmọ̀ sí ó tún no owó tán ti jẹ ẹ̀wọ̀n páwọn kan ti jẹ́wọ́, òun náà fẹ́ wá jẹ tiẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Owó tán ti jẹ, òun náà fẹ́ wá jẹ tiẹ̀ ni. Òun ní nǹkan tó ṣe yìí. Ṣé mọ̀ pé Yomi gbowó ń sìn? Ṣé bọ́ọ̀lù ló yẹ kán ṣe protest yẹn tí ó dẹ̀ possible mọ́? Òun náà tún ti gbé tiẹ̀ jáde nìyẹn náà.
Kò tún possible
Wọ́n gbà pé lórí wọ́n ti change ẹ̀ sí nǹkan mi o, kò ṣe protest mọ́. Ok, wọ́n dẹ̀ ti gbà pé oníkálukú wọn, wọ́n cash out, wọ́n cash out. Jẹ́kọ̀ náà wá jẹ tòun, torí nígbà tó ń ṣàlàyé, ó ní òun ti ná owó close to ₦3 million lérí case Mohbad, ìyàwó òun ti ná jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ so ṣe rí, Mummy J, just relax yourself. Ṣe rí ibi tí justice máa yọrí sí, ó máa yọrí síbẹ̀. Èmi mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣe àbòsí lérí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo èpè tí bàbá Mohbad ṣẹ̀yìn, orí ẹni yẹn ló máa lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn tí wọ́n fi òtítọ́ ṣe, ẹni bá gbòtítọ́ lọ́wọ́ tó bá wùn kó jù bọ́ọ̀lẹ̀, ṣùgbọ́n lórí ìkànnì yìí o, a sì nídìí irọ́ o. So just relax. Mo má tiẹ̀ ro ọ̀rọ̀ mọ̀rọ̀ ọ̀rọ̀ King White. Ṣé bí wọ́n lọ gba King White yẹn lẹ̀ recently, not up to 3 weeks? Ṣé bí wọ́n lọ bá wọn parí ìjà láàrin òun àti African báyà, African Magic àbí African Television? Ṣé bí nítorí ọ̀rọ̀ ẹ̀ ló dá wàhálà kalẹ̀ ńgbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ajá tó máa sọnù kò ní gbọ́ ìfi ọlọ́dẹ ni, àbí bẹ́ẹ̀ kọ́? So just forget about him. Má tiẹ̀ ríro, má ríro. But my only advice for you, kò yẹ kí n sọ lórí ìkànnì bí, I will say it, please.
Grandma, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, kẹ́tọ́ advice wọn. Mummy J, ẹni tó bá ní show tí Bọ̀dá Láti ṣe on the 21st of November 2024, ibẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ yẹn pé ẹni tó bá fẹ́ sọ tòótọ́, even tó bá jẹ́ pàdúrà ni, àwọn máa fún ní $15,000. Wọ́n dẹ̀ máa fún ní free house ní America or Canada.
Mo fetí ara mi gbọ́. Mo fetí ara mi gbọ́. Mo fetí ara mi gbọ́.
21st, ẹni tó bá ní show tí Bọ̀dá Láti ṣe on the 21st of November 2024.
Nǹkan tẹ̀mí kàn máa sọ mbẹ̀ ni pé any of them, either King Blue o, àbí Chief White o, àbí Light Yellow, àbí King Yellow o, àbí ìyá Mohbad o, àbí baba anybody o, if anybody should give you a call, put it on record.
Barry White.
Bẹ́ẹ̀ ni mo sọ. System tèmi máa ń lò nìyẹn o. Put it on record. If you cannot remember to put it on record at that particular moment, let set your phone on automatic record. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn. Turn your phone on automatic record, torí téèyàn bá bá àwọn onírọ́ bí eléyìí, torí ẹni ìfàtẹ̀rù wọn gan wá ń bà mí. Báwo ló dé téèyàn ṣe máa rí òtítọ́ ńlẹ̀ tí ẹjọ́ kí làwọn èèyàn kan kí náà ń géènì nínú pé kéèyàn anybody tó bá ti pè, give them automatic record. So in case somebody tó gbà tó náà máa sọ náà sọ̀rọ̀ for about 50 17 minutes, I heard it myself. So nǹkan tẹ̀mí kàn rí bẹ́ẹ̀ ni pé relax yourself, relax your mind, don't think about anybody. Tó bá yá, justice ọmọ yẹn máa jáde. Àwọn ìka pọ̀fùngbẹ́mu ṣé báwọn kan náà jókòó sórí kinní láàárọ̀ yìí, gbogbo wọn àti Abẹ́fẹ́ àti MFM àti gbogbo wọn náà ń béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ tó náà tó ń jábọ́, tó ń jábọ́ lóríṣiríṣi, tó ń jábọ́.
Grandma jọ̀ọ́, ẹ má bínú, ẹ mọ̀ kó tó di pé àwọn viewers máa drop or something. Mummy J, ẹ jọ̀ọ́, ẹ ṣe disclaimer yẹn again. You wanted to do the disclaimer kó tó di pé àwọn èèyàn sọ̀rọ̀ sí yín lẹ́nu, so ẹ ráyè sọ̀rọ̀ yẹn parí. Ẹ sọ fún àdúrà kò sá lọ sí anywhere, ẹ dẹ̀ bá wọn jókòó sọ ṣe meeting pé kádúrà kò sá lọ.
Ẹ̀ẹ́dẹ̀ mọ́ ń pa owó kankan tí King Mike fẹ́ gbà King Blue ni.
Ẹ hold on. Ẹ hold on, ẹ jẹ́ kí n sáré play nǹkan kan.
Mo fẹ́ try láti play nǹkan kan. Ẹ jẹ́ bá mi tẹ́tílẹ̀ o, ẹ bá mi tẹ́tílẹ̀, ẹ jọ̀ọ́. Ń bọ̀. Ẹ má gbọ́ o.
Mo ní má ṣe o, kí ló ní máa rò dé gbogbo bí kátikàti yẹn, wọ́n fẹ́ lọ́ máa ẹ bàbá ṣe kí ni mo sọ fúnra rẹ̀ kó má ṣe mú.
Ṣé ti gbọ́? Tẹ gbóhùn ìyá Mohbad, mo sọ fún wọn kó má ṣe. I'm still working on something. Yeah. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo play àbí ẹ gbọ́ dáadáa? Hello? Ṣé ẹ gbọ́ ńgbà tí mo play nǹkan kan sí?
Gbọ́, a gbọ́, a gbọ́.
A gbọ́ dáadáa, a gbọ́ dáadáa.
Yes, sis.
Ẹ replay ẹ.
Àwọn I'm trying not to, I'm trying to be careful. Ó ní voice kan tó wà níbẹ̀ tí mi fẹ́, tí mo ń try láti avoid. But mo máa wá lọ sí ibi tí ìyá Mohbad ti sọ pé mo sọ fún wọn kán má ṣe.
Irú nonsense wo nìyẹn?
I don't owe anyone any Ma, ma,
Mummy J, Mummy J, ẹ máa lọ, ẹ máa screen record part yẹn ní kékeré, ṣóye yín? Ẹ ṣe later, ẹ má lọ ṣe mistake. Ẹ jọ̀ọ́, ẹ wà careful, mo fọlọ́run bẹ̀ yín, ṣóye yín? Ẹ screen record voice tẹ fẹ́ lò yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣe later, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay. Because I don't like, mo tún rí ìrírí ayé sí ni again. Kò ń ṣọmọ kékeré nìkan ló máa ń parọ́ mọ́, àwọn àgbàlagbà máa ń parọ́. Ọlọ́run ọba. Ní nǹkan tó jẹ́ pé everybody told you not to do it and you lied. You came out to lie. Okay, disclaimer tí mo tún fẹ́ ṣe. I don't owe anyone any explanation.
Àgbà.
Kí ni grandma sọ? Kí lẹ sọ mà?
Grandma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe disclaimer yẹn, bá wa mute, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ ṣe disclaimer yẹn jọ̀ọ́.
Mi ò owe anybody ní any explanation, but I'm gonna say this. Mi ò ever sọ fún King White pé kí Àdúrà sá lọ. Àná, this is the call log. Pé Àdúrà fẹ́ sọ̀rọ̀, number one. Àdúrà need the lawyer, number two. Àdúrà need the security, number three. And I said, tàdúrà bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ náà. Wọ́n ní kò lè sọ̀rọ̀, ó nídìí lọ́ọ̀yà. Mo ní à, kí ló nídìí lọ́ọ̀yà fún láti fi sọ̀rọ̀? Wọ́n ní torí defamation of character gbogbo ẹ̀. Mo wá fún wọn lésìn pé tí Àdúrà bá nídìí lọ́ọ̀yà, ẹ lọ gbowó lọ́wọ́ ìyá Mohbad. Wọ́n ní ìyá Mohbad ò lówó, Mohbad ò lówó lọ́wọ́, ìyá Mohbad ò ní owó lọ́wọ́. Wọ́n ní kò lówó lọ́wọ́. Mo ní okay lọ́wọ́. Mo ní okay. Èmi ò ní rí mo dẹ̀ mọ̀ reason tí mo fi fún wọn lésìn yẹn ni pé anything money látìgbà tí King White gba 150 lọ́wọ́ mi, tí mo dẹ̀ find out pé nǹkan tó gbowó ẹ̀ lọ́wọ́ mi, ìyàwó wọn ti sort out bills yẹn, every bills ìyàwó wọn ti san over ₦3 million. Ẹ gba 150 lọ́wọ́ mi, at the end of the day tún lọ gbowó lọ́wọ́ àwọn apọ̀kọ̀jáyé. I now said, King White, 150 tí mo fún yín, ẹ bá mi gbowó yín mi padà. He refunded 100,000. He didn't refund the 50,000. That was January 16. He refunded the 100,000 back. Tẹ́ bá wo January 16 yẹn sí date inquest tó lọ, ẹ rí i pé kò jìnnà síra wọn. Now, he now said Àdúrà nídìí security. Ìgbà tí mo wá ní èmi ò lówó, ẹ lọ gbowó lọ́wọ́ ìyá Mohbad o. Wọ́n ní ìyá Mohbad ò lówó. Ibo lẹ wá ti fẹ́ rówó? Wọ́n ní public máa dà. Mo ní public máa dà. Kí lẹ mean by public máa dà? Wọ́n ní ṣebí Yomi ń cash out. Ṣebí bàbá Mohbad ti cash out almost 200 million.
Pé everybody ń gbowó.
Mommy, can I take my baby?
Yeah, go and take your baby. Go and take your baby and go and wear your shoe. Let's go.
Yeah.
Wọ́n wá ní public matter. Mo ní public matter. Kí lẹ mean by public matter? Ọ̀nà máa dá náà. Ṣebí wọ́n ń dáwó fún Yọ̀mí, wọ́n ń dáwó fún bàbá Mohbad náà. Mo lé mi ò mọ̀ ń pa ẹ̀ o. Mo wá lókè owó tẹ fẹ́ fi gba security fàdúrà ẹ̀. Ẹni tàdúrà bá lọ ṣu, tó bá lọ tọ̀ anywhere tàdúrà bá fẹ́ lọ. Àwọn ọdlé ẹni ọdlé máa tẹ̀lé àdúrà. Mo ní ẹ ṣe wá pa gbogbo owó yìí pọ̀, kẹ́ ẹ jẹ́ kó fi travel. Tó bá délùú tó ń lọ, kó sọ nǹkan tó bá fẹ́ sọ ńbẹ̀. Mo wá sọ fún, mo ní security ọlọ́pàá tẹ bá gbà fún pé kó máa ṣọ́. No, don't wear your boots, the weather is nice, go and wear your Crocs, your slippers. Mo ní ọlọ́pàá tẹ bá gbà fún.
Mommy, where are my Crocs?
Yeah, your slippers, go and wear your slippers.
My Crocs?
Yeah, your pink Crocs. Mo ní ọlọ́pàá tẹ bá gbà fún ló máa mú pàṣẹ ẹlẹ̀.
I will wear them.
Bí mo ṣe sọ statement yẹn, mo ní ọlọ́pàá yẹn ló máa mú pàṣẹ ẹlẹ̀. Wọn ò wá rí nǹkan kan sọ mọ́. Wọ́n wá nókè àwọn fẹ́ go live, àwọn máa share live sí mi táwọn bá ti wà live. Bí mo dẹ̀ ṣe rí notification wọn, èmi bí mo ṣe wọlé sọ́dọ̀ mọ́mi ọ̀rẹ́ báyìí, èèyàn kan kọ síbẹ̀ pé King White is live. I know he was coming on live, but I did not know he was going to say that shit. I was the third or fourth person that cautioned him yesterday not to do it. You now went to tell the other people that cautioned you pé Karimo gave you the go ahead to come out and ask for. Today I was still saying it on my platform that nobody should collect money behind the closed door or outside there that will drag the person and the person that gave the person money. Báwo ló ṣe wá jẹ́ that same Karimo ló máa approve pé kẹ́ bọ́ta wá gba public donation? I never said Adura should run away. I never at one point in time tell King White to let Adura run away. And the reason why I feel like maybe he has something to say is because King White ló ń gbé Adura. Ó possible k'Adura ní nǹkan tó fẹ́. But instead tẹ́ fi máa gba ọlọ́pàá fún, ẹ jẹ́ kó lọ, ẹ wá safety fún. I said safety first. Tó bá débi tó ń lọ, kó sọ nǹkan tó fẹ́ sọ ń bẹ̀. Is that a crime? Just because you want people to drag me or come for me, you now came outside and said Karimo ní k'Adura sálọ. So bí yẹn ṣe jẹ́ nìyẹn o. I never told King White to let Adura run away. He said Adura want to talk. Adura need a lawyer before he talks, and Adura need security. I now said, even the security that will be in charge of Adura can tell Adura enemies about Adura whereabouts. So instead of that, safety first. Let him leave the country and say whatever he wants to say wherever he's going. Because I don't know why Adura needed a lawyer before he talks. I don't know why he needed a security to move around. Is there something that bring your jacket? Is there something that is hidden to the public tó wọ́n sáwọn people yìí? Why the need of a lawyer and why the need of a security just because Adura want to talk? That was what happened between us. And this issue of public money, public money, ojú wọn ti wọ́ tipẹ́. Ojú wọn ti wọ́ tipẹ́. I'm coming. And each time, where's your bottle? Go and get your bottle. Each time he kept on telling me, mo máa ń gbà sẹ́gbẹ̀ẹ́ ni, mo máa ń gbà sẹ́gbẹ̀ẹ́ ni, I'm not gonna be in support of it. So I hope I've cleared myself. I will work on that thing. Bí Yorùbá ṣe sọ, I'm going to work on it. Ibi tí ìyá Mohbad ti fi ẹnu ara wọn sọ pé mo ní kán má ṣe o, mo ní kán má bọ́ta wá sọ̀rọ̀ o, mo ní kán má bọ́ta wá gba donation o.
Ibi tí ìyá Mohbad ti fẹnu ara wọn sọ, I will work on it and play it for you guys.
Mommy J,
Yes.
To seconded what you were saying, huh? Right now, as I'm talking to you, my C is debunking the issue of the nurse of a thing on Westo platform now. See, Mommy J, Ọlọ́run jẹ́ kó mọ nǹkan burúkú mọ́, Ọlọ́run jẹ́ kó pààyàn kó pààyàn lórúkọ burúkú. Mommy J, you survived the nurse issue. This one, a mọ̀ pé kò sẹ́ni tó láì kan wa parọ́ mọ́ o. Mommy J, you are vindicated already. And then, Mommy J, I want you to do me one thing. Please, I'm begging you on behalf of everybody here. Stop going fighting for people. Enough is enough, Mommy J. You fought for Adura. Please, Mommy J. Me, this one, it dey pain me. I dey tell you, Mama, e dey pain me personally.
Bless you.
I don't care anything wey anybody go talk.
God bless you. God bless you.
Mommy J, enough is enough. Insult yẹn ti pọ̀ jù.
God bless you.
Tí ẹni alákan ṣe ń sọ̀rọ̀ lálẹ́ àná àbí àárọ̀ yìí.
You should stop moving and defending people.
Inú ń bí èmi kan fẹ́ máa ké, mo fẹ́ máa ké. I won't lie to you.
Nonsense.
I was emotional yesterday night, last night, this early in the morning.
Èmi gan record ẹ̀. I recorded everything.
Mommy J, please, enough is enough. Ṣé ń gbóhùn ẹni aláwọ̀ yẹn gan?
Grandma, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká list, ẹ jọ̀ọ́,
Mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mute ẹni ọlá.
Ẹ wo ìyá ọ̀rọ̀ fi mí lẹ̀, owó ń bí
Mo fẹ́ mute ẹni ọlá bọ̀ mo rò pé kò ní da tó bá mute èmi náà ti kọ́ sọ̀rọ̀ torí mo ò lè hold ẹ̀ mọ́.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ náà máa sọ̀rọ̀, ẹ má bínú mà.
Mommy J, please, please, a ti sọ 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 good àti sọ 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 sọ, stop going to people's platform.
mi nú.
Ojú ń ti àwa tójú ò bá tiẹ̀ yìí. I mute for now.
Ó yá, grandma, ẹ tọrọ aṣọ yín ṣe.
Ade.
Nǹkan tẹ́mi kàn máa sọ fún Mummy J ni wípé ìyẹn eléyìí ń ṣe threat o, nǹkan tá à ń sọ ń ṣe pé èèyàn ń threat o, but it's for your own good and for your health.
Mo máa join yín pẹ̀lú another ọmọ ọmọ mi ní school.
Torí kò sẹ́ni tó máa drag, kò sí tó máa ń drag ènìyàn.
My other Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mo kàn máa join yín pẹ̀lú another account mi. Mo fẹ́ lọ mọ́ ọmọ.
Wọ́n dẹ̀ lè máa drag èèyàn, wọ́n lè máa drag èèyàn káwa táwa bí kínú wá dùn sí o. Don't go to anybody's platform, even kọ́ máa gé orí èèyàn báyìí, kó jẹ́ ẹni tó close mọ́ mọ́mọ́ ẹ̀ tó close mọ́ ẹ Mummy J. Just pretend as if you don't see them. Let them be. Face your own, focus on your own.
Irú àná yẹn náà sì wá parọ́ gbowó kí n mi bá ti dákẹ́ àbí.
Because they are all in No. Mm-mm. Nǹkan tá à ń sọ ni wípé pé èèyàn lọ ń protect èèyàn lọ ń bá wọn settle kinní kan, èèyàn ń defend èèyàn kan, èèyàn ń side èèyàn kan, èèyàn ń bá settle nǹkan kan, gbàgbà, just forget about it. Àwọn tó bá ń drag ẹ, let them continue dragging themselves, and that's what we are saying. Mi sọ pé kéèyàn tó bá rò tán lẹ̀ kó má sọ. Èmi náà lè dúró níbi irọ́ o. Lifestyle tèmi ni èmi ò lè dúró síbi tí irọ́ bá wà, ṣùgbọ́n pé ìgbà yẹn lèèyàn defend èèyàn kan, èèyàn sọ pé èèyàn kan ní èèyàn gidi no.
Ok, mo máa join, máa gbọ́.
Oníkálukú wà lórí ọwọ́ ẹ̀, oníkálukú wà lórí ọwọ́ ẹ̀ náà.
Kí n lọ mú
Torí ìgbà tí mo gbọ́ tó ń sọ ìsọkúsọ yẹn láàárọ̀ yìí, tí n bá sọ pé ó dùn mọ́ mi ní irọ́ ni mò ń pa. Orí mi kanrin ni. Láàárọ̀ yẹn mi ò come online. So mo mọ̀ pé ẹni tí inú ẹ̀ bá ti dáa, tí ó bá ti fẹ́ kéèyàn kẹ́ kọ́mọ ní kejì ẹ̀ sọ́fà àbí kó fìyà tí ò ń ṣe tọmọ ẹnì kejì kó fi lọ.
Ta lẹni tó wà ní comment section yìí ń bá wí?
Ìwà tó máa ń wù nìyẹn.
Ẹ jọ̀ọ́, ta ni moderator?
Focus.
Ṣe gbọ́ mi?
Focus.
Foxy, ṣé ògùn ò fẹ́ pa ẹ́? Mo pè é bí.
Ta ló ní comment iná tó ní big don tọ́ mumu, you better listen to what they are telling you.
White person ló wà níbí.
Grandma, I need láti kà sí.
Kí ló mean pẹ̀lú what do you mean
Grandma, ẹ má kà síta mọ́jọ́ mi kọ́ já wọn sí kọ́tà tó kán fún wọn sínú gálò.
with this message?
You're not insulting, báwo o mọ comment tó kọ Okay.
Mi ò mọ̀ o.
But don't you know that he's insultive?
Comment ẹ̀ yìí is
Not moderator nǹkan.
Moderator busy ń bò mí, ó busy, ó busy.
Next time when you go to another platform, màá lọ wá fóònù mi wá, ẹ má worry.
JK JK ló wà bí.
Ó yẹ kó mú tù eléyìí, àbí kí là ń sọ, kí ló ń sọ?
Sísàn tí yín lẹ má worry, ẹ má worry.
Ó dáa. Ok, bí wọ́n fún ní kó tẹ̀lé ẹjọ́ torí Ọlọ́run, torí ẹni tó bá jẹ́ ni èèyàn tó bá drag ẹ̀, bí ìgbà tó máa ka àwọn àtàwà láyìíká lábùkù nìyẹn. Tó bá kan Kàrímọ́ lábùkù, gbogbo wa náà insult. Tó bá insult ẹ̀, tó bá insult èèyàn kan láàrin wa gbogbo.